All right, my people, welcome back onto this channel. Well, my people, majority of things are actually being said onto this Yoruba Nation agitation. Well, onto this matter, more trouble for Iba Gani Adams as Yoruba elders finally voiced out against him. This is another serious one. Well, majority of things are actually being said. Well, to me, I've said this before now that this dispute between Iba Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, and Yeye Dara will take a long time before it ends. And then exactly what we are seeing right now. And then, no, somebody has said it, that this is a form of distraction. Yes, that this is a form of distraction because as it stands right now, majority of people are coming from different angles, and the majority of elders right now have been voicing out against Iba Gani Adams as we speak. Majority of ladies, majority of women are spoken at length, and then no, to me, I think this whole issue needs to be sorted out before no it takes over the main agitation that everybody has. I've said this times with that number. All this to me are just form of distractions. Let everybody come together in one addendum. Let this whole issue be sorted out. Because the last time I was no, I just overheard somebody talking about the fact that Iba Gani Adams and his people had given Yeye Dara 7 days to leave the earth, meaning 7 days for her to die. I don't understand where is that coming from? What is the meaning of that? Everybody needs to wake up. Everybody needs to wake up because I don't understand what is happening. Is this the Yoruba Nation agitation we are talking about? Or is it because Chief Sunday Igboho is not available, is not around? That's why majority of some set of people are just manipulating things in the way they feel. I don't understand why this old saga should continue. A lot of people have said it that forgive Yeye Dara, let it go. And then we have seen some other videos that are coming up that the Iba Gani Adams and the boys are still on the matter. No, insulting, raining curses on an innocent lady who is just trying to make sure things work out for good. And that is the way we have seen it. Well, according to what had been gathered by some of these elders, they have said that, well, in the culture of the Yoruba land, it is not a good thing for you to insult the elders, of which it's never supported in any way. That you don't have that right to insult an elderly person or the elders in Yoruba land. And then right now they said, oh, Yeye Dara had been able to insult or said something against these elders, of which at least she can still be forgiven. Yes, it should not get to the level of now, no, beheading her head simply because of her headache. And then this is another serious one we are seeing. So because majority of people are coming out in one form or the other, and then the way I see it now, most of all these people are now getting distracted. The major agitation that a lot of them are supposed to follow, they are not even following it again. What they are not talking about is the issue between Yeye Dara and Iba Gani Adams. To me, I think it's distracting. Everybody needs to wake up right now, face it squarely. What exactly do we want? How do we achieve this? How do we make Chief Sunday Igboho leave that detention? Exactly what it is right now. That is how it's supposed to be. And then they continue to say that, oh, somebody has insulted you. Okay, fine. As the Ààrẹ Ọ̀nà Kakanfò, are you supposed to now be calling your boys to be laying curses on an innocent person simply because the person tried to correct you? That's exactly what we have gotten so far from different sources, that this lady was just trying to correct. But the way the whole saga is going right now, to me, I think it's a form of distraction. Yes, it's a form of distraction. And then come to think of this, a lot of people have said it that Tinubu, the Jagaban, is greater, bigger than the Ààrẹ Ọ̀nà Kakanfò. Exactly, and that he is more connected and he has his name everywhere. And then this time around, Tinubu was earlier announced, he was earlier pronounced dead by one blogger. In fact, it went viral that no, this person no proclaimed it that at Tinubu was dead. Oh, Tinubu died some no Some years back, some months ago, and the rest of it. And they said at the end of the day, Tinubu did not come out to say, oh, he must kill this blogger, he must rain curses. And the majority of people are like, Tinubu is bigger than you, the Ààrẹ. So why is it that you can't take correction? Why is it that you can't bring down yourself? Are you bigger than no most of the elders that people have been raining abuses on? So why would your own case be different? So a lot of things are actually being said, and then, well, the fact has remained that as far as this movement is concerned right now, everybody needs to just wake up, because to me, this is a form of distraction from the major goal, from the major objective. Yes. And then right now they have said that, is this how we even want to achieve this Yoruba agitation? Okay, let's take for instance that, oh, at the end of the day, this Yoruba agitation, Oduduwa Nation now got actualized. The same set of people that will be there are somebody like the Ààrẹ Ọ̀nà Kakanfò. So right now, is this the same way these leaders, talking about the Ààrẹ Ọ̀nà Kakanfò? In fact, the person actually confronted the issue that, okay, talking about the Ààrẹ Ọ̀nà Kakanfò, is this the same way you people will now lure us into the Oduduwa Nation agitation? Then the next thing, you now want to be, killing us one after the other. Now everybody's now is not like, oh, we are even scared of some set of people that are joining this movement. Oh my God, a lot of things have been said. Let me leave you with this little audio, then you understand what I am talking about.
Ara tá à ń wí rèé o, ara tá à ń sọ rèé o, wípé nílẹ̀ ilẹ̀ Yorùbá Nation tá là ń kóra wa lọ yìí, nígbà bá débẹ̀ tán, ṣe bẹ́yìn tá à ń lọ bá ń bẹ̀ náà, ṣe bẹ́yìn náà rèé, àbí ṣe bẹ́yìn tẹ́ máa dípò bẹ̀ náà mú rèé? Akẹsẹ̀ kan bodò ní ìsìn ọ̀ní ti ń fà á. Bá a bá wá kó méjèèjì sí ẹ̀rí pé tí wá bá wa kélé gbé wa nu, ẹ ti gbàgbé láyé ọjọ́ tí tá a fi gbálẹ̀ hárí. Ẹ bá ti ń jẹun tiẹ̀ báyìí, a bá ti yọ̀ gbálẹ̀ báyìí, kélé gbé kélé gbé gbogbo ọ̀ràn Yorùbá nìyẹn bàbá ìtẹ̀lé wọn. Nítorí pé ìṣe tẹ̀ ń ṣe gan kò tiẹ̀ proof fún èmi, ẹ jẹ́ kí n sọ pé fún àwa ní ìmọ̀ Yorùbá that you are mature to be a leader in the Yorùbá land. Yes, mo mọ̀ nǹkan tẹ́ máa fi dá mi lóhùn, ẹ fi dá mi lóhùn pé ẹ ọ̀pọ̀lọpọ̀ sọ pé Ìbà Gani Adams ò pọ̀ sí ẹbí ẹ kò pọ̀ sí, àbí Ìbà Gani Adams ò mọ̀ sí, àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan táwọn ọmọlẹ́yìn yín ń dánwò àti gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe rádaràda náà tẹ́ ẹ̀ nírònú. Ah, oh my good God, ẹ̀yin oníṣẹ̀ṣe tó jẹ́ pé ẹ kàn ń dójú tira yín, ẹ kàn ń yẹ̀yẹ́ ara yín ni, because ẹ lè yẹ̀yẹ́ ẹ̀ṣẹ̀ṣe, ẹ kàn ń yẹ̀yẹ́ ara yín ni. Ẹ wá ń gbé gbá, ẹ wá ń gbé àwẹ̀, ẹ yèyé dára, ẹ ní ṣe kinní kan, ṣẹ́yìn lọ́lọ́ ni, ṣẹ́yìn lọ́lọ́ ni. Kò sí ẹnìkan tó lè yọrun kan lórí èèyàn tọ́lọ́run ò bá lọ́wọ́ sí. So kẹyẹ brag, kẹyẹ halẹ̀ kiri. Wọ́n wá ń lọ, wọ́n lọ threatening ẹ̀ nílùú ibi tó wà. Ẹ̀ tún ṣe yẹn níwọ̀n, oríṣiríṣi threatening ló ń jáde. Why? Ṣé ó tún yẹ kí ìran Yorùbá, yàtọ̀ sí pé ká gbára wa nímọ̀ràn, yàtọ̀ sí pé ká sọ pé lágbájá ṣe nǹkan tí ò dáa o, ẹ̀jẹ̀ á bá wí, ṣó yẹ kí ìran Yorùbá tún máa pe Yorùbá níjà ni? Ẹ́ ṣó yẹ kí ìran Yorùbá kó tún máa pe Yorùbá lógun ni? Ẹ rí ibi tẹ́ ẹ fi sí wọn á lọ́lọ́ mú wọn, àbí ká kúkú sọ pé bóyá wọ́n rán ẹ̀yin náà ni. Wọ́n lọ́rọ̀ òkì tóbi ká fọ̀bọ̀ ẹ̀bù. Ìbà Gani Adams, bóyá ká sọ pé wọ́n rán ẹ̀yin náà ni, ìpè tó lásìkò yìí oyin tẹ́ lè dálẹ̀ nìyẹn o. Yes, kì í ṣe gbogbo wa la jẹ́ part of Yorùbá Nation, but let them keep doing what they are doing. Kò sí o ẹ ní right láti tako ẹnìkan. Ọdún tó ti dá vigilante lẹ̀, àbí ọdún tó ti dá vigilante lẹ̀ tó ti ń pariwo ìjọba máa gbà á, ẹ dáwọ́, ẹ sọgbá. Ní ìjẹta ni èmi àti ọkọ mi ń lọ bàbá mu. Nígbà táwa dáàrin kan, àwọn tí wọ́n ti jọ old vigilante rí, ẹ bá ní, ah ah, hey, ó ga ò ṣẹ̀ṣì wà níbi ó ní vigilante, kí ni kí náà fi ń ṣe, kí náà ṣe ń bẹ̀ náà wá kìròyìn ọ̀hún bọnu. Ah, ìpé ńgbà tán bá ṣe wọ́n máa ẹ́ wọ́n á ní ó yá o, oníkálukú o 5,000 o, ìjọba ti fẹ́ gbà á, wọ́n tiẹ̀ ti gbà lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè jẹ́ kẹ́ ẹ wà approve.
Kí náà fi ṣe náà? Wọ́n fi gbowó lọ́wọ́ gbogbo èèyàn ni. Àìmọye ẹni tán tún rán lọ sóko padà sí zero level nígbà náà. Dòní ṣèjọba tẹ́wọ́ gba vigilante lọ́wọ́ wọn? Àwọn kan, àwọn ọ̀ràn kan náà sì fi ń jẹun. Ẹ wá kàkọ́lẹ̀, ẹ kàkọ́lẹ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ tó wá ń pariwo nísìn, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé nísìn, àwọn gangan kọ́ ni wọ́n, àwọn gangan kọ́ ni wọ́n ní, àwọn gangan kọ́ ni wọ́n fẹ́ jèrè iṣẹ́ yìí. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. They are doing it. Àwọn ọ̀ràn míì ló ń bọ̀ wá jẹ́, àwọn ọ̀ràn míì ló ń bọ̀ wá jẹ́, because vigilante nìsín, gbogbo àwọn tán jọ bẹ̀rẹ̀, wọ́n ti ṣá wọn sẹ́gbẹ̀ẹ́. Gbogbo àwọn bàbá tán lè fi gídígbò kọ́ hó, wọ́n ti yọ wọ́n ní setting. Ẹ mọ́ tán fi wọ́n ṣe ni ọdẹ ojúlé náà fi wọ́n ṣe báyìí. Wọ́n á wá san ìlú náà san fún wọn lóṣù, bóyá 25, bóyá 30,000. Tó bá gbowó jù nú wọn ló gba 40,000. Ẹ dẹ̀ wo ìyà tán fi wọ́n jẹ. Ó yá o, training kan tún yá o lọ́gbà NSCDC. Àwọn kí náà ń pè wọ́n? Kí làwọn gúgúrú defence ẹ? Kí làwọn civil defence? Kí lorúkọ tó ń jẹ́? Wọ́n á ti lọ ṣe training. Ó yá, wọ́n ti fẹ́ ṣe training kan fún wọn, wọ́n á tún gbowó lọ́wọ́ wọn, wọ́n á tún raṣọ lọ́ra yìí. Bẹ́ẹ̀ náà ni Yorùbá Nation rí láwọ́ tá a wà yìí, ká mọ́ tanra wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ní tí oníkálukú bá ń sọ, tẹ́ ẹ̀ bá lè bá wọn dá sí, ẹ̀ ṣe tún máa gbógun ti àwọn tó ń ṣe. Yes, tó bá ṣe nǹkan tí ò dáa, you can come out like this, kẹ́yìn náà sọ pé nǹkan tí lágbájá ṣe ò dáa, nǹkan tí lágbájá ṣe ò dáa, ẹnu ẹ̀ yámayàmá, ẹnu ẹ̀ pẹ̀pẹ̀, ó funfun bíi kinní kan. Yes, ẹ sọ, ẹ dẹ̀ kú òun bẹ̀. Tó bá lè ṣe pé àwọn èèyàn yín náà lẹ fẹ́ràn ni, kí ló wá débi pé ẹ wá ń threaten ara yín? Ẹ serve ẹ̀ nídìí lọ́ọ̀yà kò tó yín, ẹ rán àwọn èèyàn lọ́kàn lọ́ máa ṣọ́ kán lọ́ máa attack ẹ̀ kò tó yín. The next thing tẹ́ tún wá lè ṣe òun náà ni wípé ẹ tún wá lọ bẹ àwọn ìyá kan lọ́wọ́ ẹ̀, àwọn rèé.
Too bad. All right, my people, and then you've heard things for yourselves. What more can we say? Meanwhile, let me have your take on this, my people, and remember to subscribe for more updates if you are new on this channel. Thanks and God bless.